Èbúrẹ́ ẹgbẹ́ mi ò, ẹ̀yin lẹ lè ṣe yanjú, lẹ lè ṣe yanjú, ẹ̀yin lẹ lè ṣe yanjú o, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi ò, ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ọlọ́run lẹ lè ṣe yanjú o, ẹ̀yin ló lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà kú ìrọ̀lẹ́ o, ẹ káalẹ́ ń bí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ kú ọjọ́ méjì, ẹ kú ọjọ́ mẹ́ta, ọ̀dẹ̀ ọ̀dà bí. Bàbá ń roko, a máa roko lọ. Bàbá ń rodò, a máa ródò bọ̀ sí. Àdá ìroko ọmọ bọ̀ álé, ìdá ìroko ọmọ bọ̀ álé. Àwọn àgbàlagbà wọn ní bálápá ń dẹ̀dẹ̀ bá lọ òkun, bọ́ bá lọ ọ̀sà, ìlé ní fàbọ̀ sí o. Ìjáde wa, ìwọlé wa kò ní bọ́mọ aráyé nú o. Ẹni ọba ní tiwa báwo, ilẹ̀ máa lanu máa kọ̀kìtì bò wọ́n. Ilẹ̀ máa lanu. Ọmọdé ní ń bínú wa ní ilẹ̀ máa lanu máa kọ̀kìtì bò wọ́n, ilẹ̀ máa lanu. Àgbàlagbà ní bá ń bínú wa, ilẹ̀ máa lanu máa kọ̀kìtì bò wọ́n, ilẹ̀ máa lanu. Ha! Sáyẹ́ǹsì àwọn àgbàlagbà yìí táwọn ọ̀jọ̀gbọ́n Yorùbá máa fi ṣàgbéjì ara látìgbà àtijọ́, òun la fẹ́ yọ̀ǹda fún wa yìí o. Ẹ mú gègé yín, ẹ máa fi léyìí ṣàgbéjì ara. Ó dáa púpọ̀, ó dáa fọ́mọdé, ó dáa fágbàlagbà. Iṣẹ́ yìí tí èèyàn bá jẹ́ oníṣẹ́ ọwọ́ tí ń tajà tí bá ń lò lọ bí iṣẹ́, ìdíwọ́ ìdènà a máa mú kúrò lára fún yàn. Ǹjẹ́ gbọ́, kì í jẹ́ kébi ó pani. Iṣẹ́ yìí kì í jẹ́ kébi ó pani. Ǹjẹ́ gbọ́ báyìí, orí ìbalẹ̀ ọmọ yìí nǹkan bí èèyàn bá ń lò ó, nǹkan máa ṣẹnu jọ́mújọ́mú fún yàn. Bí èèyàn bá sì jẹ́ni tí ń ṣòwò, òwò rẹ̀ yóò máa àyípadà ọba ní ti dáadáa. Àbí bí òkúta díẹ̀díẹ̀ bá wà lára ẹni bí èèyàn bá ń lò ó, ó dáa púpọ̀. Ẹ mú gègé yín, ẹ mú gègé yín. Ǹjẹ́ gbọ́, ẹ mú gègé yín. Ẹni tó bá wà lẹ́yìn odi tóun náà fẹ́ jàǹfààní ẹ̀, bóun ló ṣe lè ṣe é tí ó fi jàǹfààní ẹ̀? Gbogbo ẹ̀ náà làájọ sọpọ̀, làájọ ṣàsọyé. Ǹjẹ́ gbọ́ báyìí, ẹ jẹ́ ká wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan kájọ fetí gbé ìyàwó ọ̀rọ̀. Èmi ọmọ yín náà ní Lúkúmọ̀nà ọmọ Àyẹ́dàrí, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ẹ darapọ̀ mọ́ wa. Orí nọ́mbà tẹ́lẹ̀ fi darapọ̀ mọ́ wa, +2348032983298. Ẹgbẹ́ tún wílẹ̀ kan sí, +2348032983298. Tó bá jẹ́ pé nọ́mbà Kútọ́nù òun lẹ fẹ́, +22967538915. Ẹ jẹ́ fún wa lọ́kàn sí, +22952988116. Wọ́n ní tún gbogbo nọ́mbà yìí wílẹ̀ kan sí. Nọ́mbà àti Nàìjíríà, +2348032983298. Nọ́mbà àti Bẹ̀nẹ̀, +22967538915. Nọ́mbà kejì, +22952988116. Tẹ́ ẹ bá join wa lórí WhatsApp group, má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ o, má sẹ́ndì stíkà o, má fi líǹkì gúrùpù kan lẹ̀ o.
Pé ètò ẹ̀yáwó ni ẹ máa wá yáwó, má fi ilẹ̀ ọba fi sí ọwọ́ kan ni wọ́n yọ kúrò ńbẹ̀. Ǹjẹ́ o gbọ́ báyìí? O lè sọ̀rọ̀ sílẹ̀ ńbẹ̀, ayé ọ̀dọ̀ o lè fọwọ́ kọ́ àwọn ohun tá a gbà ní. Ẹ máa bá wa ká lọ.
Ẹ̀yin ló lè ṣe yanjú, lè lè ṣe yanjú, ẹ̀yin lè lè ṣe yanjú, ẹ̀yin lè lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o, ẹ̀yin lè lè ṣe yanjú. Ifá ní bẹ̀bẹ̀ sí bẹ̀bẹ̀ rẹ̀ lé ayé o. Àgbò àlà ní mọ́lẹ̀ ẹ̀yìn. Agbẹ́bàtàrù gẹ̀gẹ̀ ní síwájú alágbe. Adíbá fún bọ̀rọ̀ sí ní ayé. Abùkù tọ̀run o. Bọ̀rọ̀ sí ní ọ̀run ò ní jẹ́ kíta yóò tẹ́ o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú. Èbúrẹ́ ẹgbẹ́ mi o. Ẹ̀yin lẹ lè ṣe yanjú. Ẹlẹ́gbẹ́ ni mí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ o. Tí ọmọ bá jẹ́ lẹ́gbẹ̀ẹ́ òbí á ti mọ̀ ṣe ìpèsè láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti inú oyún. Ìgbà tá a délé ayé náà ní ilé ayé ká. Àwa délé ayé kan àgbàgbọ́ pé àwa lẹ́gbẹ́ lóde ọ̀run. Bí nǹkan bá wá ń dàrú, wọ́n lè pọ̀rọ̀ fún ìyá ní ìsàwọ̀ ẹja máa rántí pé gbogbo ala lẹ́gbẹ́ lọ́rùn. Ẹgbẹ́ látòdì ọ̀sán já ají làárọ̀ ìbà.
Sáyẹ́ǹsì yìí kò sí ẹni tí ò lè lò ó, oníṣẹ́ ọwọ́ lò ó. Gbogbo ìṣẹ̀dá, ìṣẹ̀dá omi ni, ìṣẹ̀dá atẹ́gùn ni, ìṣẹ̀dá àmọ́lẹ̀ ni, ìṣẹ̀dá afẹ́fẹ́, oríṣiríṣi ìṣẹ̀dá tó bá jẹ́, kò sí ìṣẹ̀dá tí ò lè lo eléyìí. Tó bá lò ó, ó dúpẹ́, ó dúpẹ́. Bí mẹ́sẹ̀gì yìí bá dọ́wọ́ rẹ̀, o má dé mọ́lẹ̀ o, pín kọ́ kárí àwọn èèyàn kí wọ́n máa jàǹfààní lára rẹ̀.
Àjẹrè kẹjọ rẹ̀ mo kì í o. Ẹgbẹ́ tí mo ní òun ò ní mọ́mọ́ panu, mo kì í ẹgbẹ́ mi o. Mo kì í ẹgbẹ́ mi o.
Ẹ ń béèrè yìí pé ṣé tẹ́ ẹ bá ṣe é, ṣé ọ̀pọ̀ èèyàn lè pín lò? Ẹ lè pín lò. Tẹrútọmọ lè pín lò. Ẹ bá ṣe é tọ́pọ̀ yanturu, ẹ lè pín lò kí kálukú kó gba tiẹ̀ kó máa lò ní kọ̀ọ̀kan.
Mo fẹ́ lówó ẹgbẹ́ mi o. Mo fẹ́ bímọ ẹgbẹ́ mi o. Mo fẹ́ pẹ́ láyé Ọlọ́run o. Káráyé mọ́ lómi mọ̀ gbà kí mọ́ ṣerú ayé o.
Tó báwo la wàá ti ṣe? Àgbọn tó lómi nú dáadáa, lọ́fíńdà bíntù, lọ́fíńdà six flower, nǹkan mẹ́ta yìí kọ́kọ́ dúró ná. Ìtàkùn ewé kan bẹ à ń pè ní ewé òmísímisì, tútù rẹ̀ wá ní o. Ìtàkùn ewé òmísímisì, ewé yìí a máa òmísímisì yìí oríṣi méjì ni. Òmísímisì gogoro ń bẹ, òmísímisì onítàkùn ń bẹ tó yẹ pé òun a máa fà káàkiri. Òmísímisì onítàkùn yìí, èso tiẹ̀ ní èso òwéré jẹ́ńjẹ tá à ń pè ní ojú olóńgbò, òun gangan ewé rẹ̀ la fẹ́ lò tó wá jẹ́ tútù. Sórí tó bá ti rí ewé rẹ̀ tó jẹ́ tútù, ọ̀ya dà á sínú abọ́ kan. Ewé ewúro níjọ́ tó bá ṣe ewúro òòjọ́ tó ṣẹ̀ṣẹ̀ já báyìí, má lo ewúro ọjọ́ kejì tó ẹ ti já tó òòjọ́ báyìí, òun ni kó já. Ewé làpálàpá funfun tòòjọ́ báyìí tó já, ọ̀mùnú rẹ̀. Kí ni wọ́n pè ní ọ̀mùnú? Àṣẹ̀ṣẹ̀ yọ rẹ̀ tí èsì èyí tó ti gbó, ewé yẹn tó ṣẹ̀ṣẹ̀ yọ rẹ̀ tí ètí ìgbó tó èyí tó ṣe fẹ̀ǹfẹ̀fẹ̀ǹfẹ̀. Ọ̀mùnú ewúro náà lọ́ọ́ já o. Ewé omísìmísì òun ò nídìí pé bóyá ọ̀mùnú, ẹ ṣáà ti já ewé omísìmísì tòòjọ́. Báwo láti wá ṣe? Tọ́ ọ bá mú àgbọn yìí, ọ fọ, o lè làgbọn mẹ́ta, o lè làgbọn 20, o lè làgbọn 30. Omi inú rẹ̀ la nídìí. Ẹ gbọ́, ẹ wàá fi gbo àwọn ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ọ̀tọ̀ o. Tẹ́ bá ti fi gbo àwọn ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ wá dà wọn lọ́fíńdà méjèèjì yìí sí.
Ẹ jì í pọ̀ dáadáa. Tẹ́ bá ti jì í pọ̀, ẹ wá ta oyin díẹ̀ sí, ẹ jì í pọ̀ dáadáa. Àá pò lọ́sẹ̀, àá máa fi para. Òóròyìn àṣírí èèyàn ò ní tú. Èyí ò lórí òkú kan nú, èyí ò lọ́wọ́ òkú kan nú. Dúkìá Ọlọ́run lásán leléyìí. Ọlọ́run ló lè wé ewúro. Àṣírí ńlá ni. Ọlọ́run ló mọ ohun tó fi sáré ewúro tí fi ń dùn. Ọlọ́run ló mọ ohun tó fi sáré òmísìmísì tí fi ń dùn. Ẹ́ bẹ́ẹ̀ náà ni ewé làpálàpá tá à ń pè ní ìyálóde tó jẹ́ pé onígbà àṣírí ni. Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lò yóò bára mu o. A máa fomi rẹ̀ lásán para, a sì pò mọ́ṣẹ́ bẹ́ẹ̀ ká máa wẹ̀ ẹ́ ọ̀dà. Ewé rẹ̀ yìí ń kọ́, tọ́ ọ bá fẹ́ gbó, o lè já ewé mẹ́tẹ̀ẹ̀ta yìí pọ̀ kó gun kó kúnná, kó o sì fọṣẹ kó, ṣùgbọ́n o gbọ́dọ̀ fomi sí omi àgbọn yìí ló fi pò ó. Tọ́ bá fomi àgbọn yìí pò ó tán, ọ wàá tú àwọn lọ́fíńdà méjèèjì yìí sí, ó pò ó kó sínú òkè funfun. Èyí tó jẹ́ pé omi lásán náà tọ́ bá ti fọṣẹ pò nínú òkè funfun ni ó kó sí. Irú ọṣẹ tó bá wù ọ́ òun ni ó fi pò ó. Ọgbọ̀lọ́ gbogbo ẹni tó bá wẹ̀ yọ bára mu o. Ẹni tí èdùnnú sí ọ tẹ́lẹ̀ tó àsìkò tó bá ń lò ó rí yọ máa dunnú sí ọ. Ìwọ tó ń lọ ibi iṣẹ́ sí ọ́fíìsì ní iṣẹ́ gbá ní iṣẹ́ máa lò ó, ìwọ ń tajà máa lò ó, ọ̀bára mu. Ẹ bàbá ń ṣe nǹkan oṣù lọ máa lò ó. Iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dáa ni. Yọ bára mu o. Ayé wa kò ní yé ẹ lẹ́ o. Ire o, ire o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Àìbá àmọ́ àfẹ́ tọ́jú àrùn ọlọ́jọ́ pípẹ́ àbí àkíyèsí kan lórí ọ̀rọ̀ ìdílé ẹni pé à ń wá àmójútó lórí pé bóyá àrùn ọlọ́jọ́ pípẹ́ àbí lórí iṣẹ́ ẹni, ẹ̀ka sí wa. Èyí tó bá jẹ́ tiwa tọ́lọ́wọ̀n ní kágbére gbé àti gbé ọ̀ká tàbá mọ̀ nípa rẹ̀ á sọ fún un. Èyí tá a bá ti mọ̀ nípa rẹ̀ tó jẹ́ pé tẹ́lẹ̀ èbó ni ọwọ́ kan lá sọ pé tẹ́lẹ̀ èbó leléyìí, ẹ lọ́ọ̀dọ̀ ilé èbó. Ǹjẹ́ gbọ́ dáadáa báyìí? Abẹ́fẹ́ béèrè nípa àkọsẹ̀jayé yín, ẹ̀ka sí wa. Àdúrà yẹn ọgbà o, àdúrà yẹn ọgbà o. Èyí àṣà ti pe nọ́mbà, ẹ pa àwọn nọ́mbà tí mo sọ yìí. Ẹ pè wọ́n o, ẹ pè wọ́n o. +2348032983298, +22967538915, +22952988116. Ayé wa kò ní yẹ ẹ lẹ́ o. Ire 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 kàbìtì kó máa ṣojú ẹnì kọ̀ọ̀kan wa kó sì máa yálé wa.